Jókòó ni.
Fi mí sílẹ̀. Àwòrán ọkọ mi lélẹ̀, kí ló ń ṣe ń bí? Bọ́ síbí, bọ́ síbí báyìí ná.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Aláwòrán ọkọ mi lélẹ̀.
Ṣé mo pé ọ́fíìsì mi? Má gbé wọn rẹ débi o. Iṣẹ́ ló wá wá o. Èkùrọ́ ló wá rà lọ́jà, má jẹ́ kọ́mọ ẹran dégbà ẹ̀. Jókòó sí tó ní kó jókòó sí.
Àyìndé, àwòrán Abíọ́lá ọkọ mi lélẹ̀ iṣẹ́. Kí láwòrán yìí ṣe ń bí, ẹ sọ fún mi?
Hey, madam, ẹ ní sùúrù. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa ẹ̀ẹ́dẹ̀?
Àwòrán Abíọ́lá lélẹ̀ ẹ̀.
Hey, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Kí ni ọ̀rọ̀ ọkọ? Ṣé ọkọ mi ló ń pè bẹ́yìn Abíọ́lá?
Ẹ má bínú ọ̀gá
I don't understand. Kí ló ṣẹlẹ̀?
Mi ò gbọ́, ọkọ tí yín àbọ́kọ tèmi.
ẹ.
Kò fẹ́ kò ẹjọ́.
Àníkẹ́, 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 mo fi Ọlọ́run bá bẹ̀. Mo fi tútù bí Ọlọ́run bá bẹ̀.
Ẹ kí ló ń bẹ̀ fún? Kí ló ń bẹ̀ fún? Kí ló ṣẹlẹ̀?
Kókó tẹ̀ jókòó ní kó yé pariwo. Ó ní ara ẹ̀ máa.
Àyìndé, Àyìndé, ara mi ti ń gbóná. Inú mi ti ń ru, inú mi ń ru, ń
Kí ló ṣe ẹ́?
Kí ló dé? Ṣé bíbá ìjọ síta ní kí ló tó mẹ́ta rẹ̀ ń gbóná wá bí?
ru. Ah, madam, mo respect yín ni o. Mo respect yín torí pé mo wáṣẹ́ wá bí.
Ẹ really?
Àní kí ló wọ́n báyìí, wọ́n báyìí.
Kí ló kí ní farabalẹ̀, kí ló ń ṣe ẹ́? Àníkẹ́, mi ò fẹ́ wàhálà o. Oore ni mo fẹ́ ṣe, má jẹ́ kó dì lọ́mọ lọ́wọ́. Ibi tí mo ti ń jẹ leléyìí o.
Ẹ gbà mí o. Kí ló dé tó mú wèrè wọ̀ bí? Ṣé bíbá ìjọ psychiatric
Ọ̀gá,
Ọlọ́run ní ṣe mí
hospital ni?
ọ̀gá, ọ̀gá.
wèrè, Ọlọ́run ní ṣe mí wèrè, ṣé mi ò mọ̀?
Ẹ kí ló kú ẹ? Báwo ló ṣe jọ kú ẹ?
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú. Ṣé méjì ní ẹni ẹ
Jọ mi ò bínú, ẹ kọ́kọ́ kóra yín kúrò ní ọ́fíìsì mi ná.
Níbo?
má bínú.
Tí a bá yanjú nǹkan tó wà nílẹ̀, kò séyàn tó máa kúrò lọ́fíìsì.
Kí la fẹ́
Kí láwòrán Abíọ́lá mi ń ṣe ń bí?
ẹ gbà mí. Kí ló ń ṣe?
Àwòrán Abíọ́lá mi.
Wèrè lélẹ́yìí o.
Kí láwòrán Abíọ́lá? Kí ló ń ṣe ń bí? Ẹ sọ fún mi.
Àníkẹ́.
Abíọ́lá ọkọ mi lélẹ̀, ọkọ mi ni.
Ṣé o sọ pé lady yóò máa suffer from
Ẹ wo, ẹ má bínú. Ṣùgbọ́n Àníkẹ́, méjì méjì lọ́lọ́run dáyàn. Àbí kí
méjì méjì kọ́ lọ́lọ́run dáyọ̀, ọkọ mi nìkan lọ́lọ́run dáńgbà tó dá. Mi ò mọ méjì méjì tọ́lọ́run dáyọ̀ tiẹ̀ sí.
ẹ wọ́n lè, ó lè jẹ́ pé bóyá ọkọ àfẹ́sọ́nà tẹ̀ bóyá ó jọ ọkọ tí kó máa.
Madam,
No, kò lè, wọn ò lè jọra wọn.
madam, ẹ má bínú o, mi ò wà sọ́rí àbí pẹ̀lẹ́ láti sọ.
Wọn ò lè jọra wọn.
Mi ìwò pọ́pọlọ yín pé mà, torí tọ́pọlọ yín bá pé ẹ ní lọ gbé àwòrán aláwòrán, àwòrán ọkọ ọlọ́kọ, kẹ́ wá fi ṣe bíi manicure sí ọ́fíìsì yín, kẹ́ máa wò tẹ́ ẹ̀ bá lórí
Àníkẹ́,
Ẹ kí ló ń bẹ̀ mí fún?
ọkọ, ẹ sọ fún wa.
Ọgbẹ́ ọkọ bá mi nínú ọ́fíìsì, ó ń bẹ̀ mí, kí ló ń bẹ̀ mí fún?
ẹ má
Wọ́n bó ṣe ń sọ̀rọ̀ sí mi nínú ọ́fíìsì mi, ó dẹ̀ ń bẹ̀ mí fún kí ni?
ẹ má bínú. Ẹ ṣáà kàn má bínú sí mi, èmi ni mo fà á, èmi kò.
Ẹ jẹ́ mi kúrò ní ọ́fíìsì mi.
Àníkẹ́,
Ó yẹ.
Ẹ jẹ́ mi kúrò ní ọ́fíìsì mi, kí ló dé?
Àníkẹ́, ní sùúrù, ẹ má bínú, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Àníkẹ́, dúró ní sùúrù náà. Iṣẹ́ ló wá wà. Ó ti tó bí oṣù 6 sí tó rí kan ṣe kan. Òun ṣe pé kí n mú ẹ wá sí tí ẹ má ọ̀gá, ẹ má bí mo wọn náà mo bá sọ̀rọ̀.
Kò lè rí kan ṣe kan náà. Ẹ wo, mi ò ní strength láàárọ̀ yìí. Ẹ bọ́ síta kúrò ní ọ́fíìsì mi. Ẹ bọ́ síta mi.
Ní sùúrù, farabalẹ̀. Iṣẹ́ ló wá gbà. Opportunity ńlá dẹ̀ lélẹ̀ fún ẹ.
Ṣé wọn ọlá nǹkan?
Àǹfààní ńlá lélẹ̀ fún ẹ.
Ọmọ ọlá nǹkan tí arábìnrin ń jẹ.
Kí tún ni?
Torí pé o sọ pé ọ̀gá ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ wá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tóòtọ́ ni. Bí kò ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ lómi ni, tí bá ti kọ́kọ́ rọ́ọ̀lù,
Ẹ̀hẹ́n, ó yá jókòó kó gbaṣẹ́ tó fẹ́ gbà.
Mo dáràn.
Wà lọ́nà gàdí.
tí n bá rọ́ọ̀lù, ìwọ gan máa bá jẹ́ inú ìyà yẹn, máa fi ẹ́ ṣe pánkẹ́rẹ́ fọ́gá ẹ̀.
Wá. Àníkẹ́, Àníkẹ́, ó dà ní sùúrù.
Kó sọ nǹkan táwọn ọkọ mi ń ṣe ń bí. Kí ló ṣẹlẹ̀? Ọkọ lọ́kọ lẹ tún ń gbà, tẹ́ ẹ̀ bá lórí ọkọ wọn ni ẹ máa gbọ́ ọkọ lọ́kọ kiri.
Ṣé tí mi wá ṣoore ṣe báyìí?
Ṣọ́ ni ẹ máa gbáwòrán aláwòrán kiri ni?
Ẹ mọ̀ kọ́kọ́ fún mi náà wòran ọwọ́ mi.
Àwòrán ọkọ tèmi rèé.
Mo wá, mo wá.
Àní kò ń sọ pé kí ló ń ṣe ẹ náà?
Àyìndé, má jẹ́ ǹlà ń gbàjú o.
Kí ló ń ṣe ẹ wà á? Lóòótọ́.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Alára gbígbóná, ẹ mọ̀ nǹkan, mo understand yín, mo understand ibi tẹ́tí mo bọ̀. Ṣé máa try láti farabalẹ̀ kẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìfún mi torí kò tíì yé mi.
Mi ì mọ̀ pé ẹ lọ́pọlọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí sí ló ṣẹ̀ṣẹ̀ wáyé mi pé ẹ ní ẹ lọ́pọlọ, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní púpọ̀.
Àníkẹ́, mi ní gbà ilé ìfún ẹ.
Wọ́n yá yín tewúrẹ́ díẹ̀ tó.
Mi ní gba ilé ìfún ẹ. Ó lè máa sọ̀rọ̀ sọ́gà ń bẹ̀ yẹn. Pẹ̀lẹ́ lákòó láàbò náà. Kí ló ń ṣe ẹ́?
Sọ fọ́gá ẹ̀, ó lè bọ́gà ẹ̀ wọ ọkọ̀ àbí kó o máa do. Ṣé bó ní nǹkan lábẹ́, ó lè máa bọ́gà ẹ̀ tù. Mo ní ọkọ mi ọdọ́.
Ó máa bọ́ gẹ̀ẹ́sì bí báwo, ẹranko ni wọ́n bíbí yìí o.
Ẹranko ni wọ́n, màdámù.
Ó kò ń la, ó kò ń sọ̀rọ̀ ẹni àwọn, ò lẹ́kọ̀ọ́ rárá ni.
Bí wọn náà ṣe ń lanu.
Ẹ wò, ọ̀gá, ẹ ṣáà má bínú. Èmi lọ́mọ ọ̀sán tó kó gbogbo bá yẹ. Ẹ má bínú.
Wo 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 wo, ìwọ ló mọ ọsàn àti pọ́npọ́n tó ń kó kiri, mi ò mọ kọ́kọ́ pa ẹ̀. Ó mọ nǹkan arábìnrin ṣórí ọ̀rọ̀ yìí, obìnrin sóbìnrin a máa ṣètò ẹ̀bọ̀. Bó ṣe ń gbóná ara tó ń fò tó ń ṣe kò yé mi. Báwo ni picture ọkọ mi ṣe jẹ́ pé picture ọkọ ẹ̀? I don't understand.
Tó bá jẹ́ ní làákàyè ní nǹkan tó yẹ ká kọ́kọ́ fi síwájú nìyẹn.
Please, you won't insult me in my office.
Tó yẹ ẹ yé pariwo, ẹ yé pariwo mọ́ mi mọ́.
Má sọ̀rọ̀ sí mi nínú ọ́fíìsì mi. Kí ló dé?
Ọkọ ọlọ́kọ lẹ gbà ilé gbé picture sí àwòrán ẹ̀ lẹ gbé sọ́fíìsì, máa ń làmú ẹ lórí báyìí wo orí ẹ̀ tó palápá kan máa palápá kejì ni. Mo kọ́ tẹ wèrè mẹ́fà fún mi.
Ṣé o ti ní minú sínú tẹ́lẹ̀ ni?
Dúró mọ̀ gbọ́dọ̀.
Ṣé o ti ní mi sínú tẹ́lẹ̀ ni?
Fún wa
Lákọ̀ọ́kọ́ náà, lóòótọ́ mo mọ̀ kó máa ń tà nǹkan sọ fún. Bó o sọ ní kó o ti tá sọ̀fún kàtó báyìí láàárọ̀ yìí o. Kó àwọn ya ẹ má wò má lè jáde.
Ẹ jọ ṣé ẹni tó ń tà nǹkan sọ́fun ló fẹ́ wá ṣiṣẹ́ lọ́fíìsì mi?
Ó ti yí padà ni. Ó ti yí onúpìwàdà mo ṣe wí.
Olórí burúkú ni wọ́n ọkùnrin yìí o. Ó lè gbàbọ̀dé fún yàn o.
Gbẹ orúkọ ẹ̀ náà ló ń jẹ ẹni olórí burúkú jọ lẹ́yìn méjèèjì níbi tá a jọ dé túdé.
Ẹ má bínú.
Mo mọ̀ pé òsín bẹ́ẹ̀ nígbà tá a ṣèyàwó, o ti lọ sókè òkun, so ò dánkan mọ̀ ìgbà tó dẹ̀ fi máa padà dé. Alá mi mọ orúkọ tí mo fẹ́ fún bọ̀bọ̀ yìí, ó ti ń ṣe yàmàyàmà, kò fún wa lówó oúnjẹ mọ́lé, kò ṣe everything, ó kàn hùwà tó ń wù ní. Mo mọ̀ pé torí ẹ̀ ló ṣe dàmú. Ọkọ tèmi lélẹ̀, tẹ́ bá nígbàgbọ́, mo máa fi picture kọ àti picture ìgbéyàwó, picture ẹ̀ gangan A lọ sí wedding àti Tóyìn ni, ibẹ̀ láti ya picture yìí. Bó ṣe wá dé ọwọ́ olè tó sọ pé òun nìyàwó òun lọ́kọ òun, kò yé mi.
Ó dẹ̀ dẹ́ lójú.
Wọ́n tún ń gbọ́kọ lọ́kọ, wọ́n ń gbáwò wọn ẹ̀, wọ́n ń gbé síbí, wọ́n fi decorate ọ́fíìsì. Tẹ́ẹ̀bá lórí ọkọ ẹ̀ lọ bá àwọn bàbá alábúlé kọ́ bá yín wá nǹkan ṣe sí.
Ó dẹ̀ dẹ́ lójú.
Àwòrán ẹ̀ máa fi hàn yín. Ó jọ bí pé mo lálàá, ojú oorun ló ti jí mi nígbà tájọ́ ń bọ̀ níbí.
Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu buyọ̀ sí o.
Ta lélẹ̀? Jọ, ó mọ nǹkan, gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, jọ, bá mi gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ kó pàṣẹ.
Gbórí ẹ̀ wá wò ó. Wọ́n á sá fún ẹ. Èmi jẹ́ wèrè, ṣẹ́ẹ̀rí iná ni. Nọ́kọ mi nìyá Abíọ́lá. Ẹ tún gbọ́kọ
Àbí
Can I have it?
lọ́kọ.
ọ̀gá, àbí ìbejì lọkọ yín? Bóyá Kẹ́hìndé lòun fẹ́ yín fẹ́ Táyé, àbí?
Ṣé wọ́n lọ́pọlọ ṣá? Ìwọ kan ló kọ́kọ́ ní méjì méjì lọ́lọ́run dá ó tún di táyà àbí Kẹ́hìndé.
Ẹ wọ́n fẹ́ ó fẹ́ máa ọ̀rọ̀ yìí ó jọ gàtẹ́ kò jọ̀gá, ó fẹ́
Bíọ́lá lélẹ́yìí.
Ah, Bíọ́lá tún ni.
máa fẹ̀jẹ̀ méjèèjì tí ro.
Tí ò mò ń dárúkọ Bíọ́lá tí ò bá ṣe pọ̀ gẹ́ ò lọ́pọlọ. Mò ń pe Bíọ́lá látẹ̀kọ́, kò yẹ kó mọ̀ pé orúkọ yẹn sound familiar. Ó sound kínní.
Èèyàn kó yẹn lè máa kò ń ṣèyàn kan ló ń jẹ́ Bíọ́lá, èèyàn mẹ́wàá lè jẹ́ Bíọ́lá, àbí?
Ọpọlọ abẹ́ ẹsẹ̀ ló wà. Iṣẹ́ mo wá wá o. Ok.
Madam,
Ẹ má là fún mi mọ́lẹ̀, ẹ bá ń gbé nǹkan mi.
Ẹ wo, ẹ ní ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bẹ̀ yín ni o, ẹ ní sùúrù o,
Ẹ sọ nǹkan tó ń ṣe ń bí.
mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́.
ẹ ní sùúrù o.
Madam, kí la fẹ́ ṣe báyìí?
Kọ́dọ́kọ lọ́kọ padà ní. Èwo ni kí la fẹ́ ṣe náà?
Báwo ló ṣe wá? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Hello babe. Jọ̀wọ́ yọjú sí mi lọ́fíìsì. Alright, mo expect ẹ.
Má jẹ́ ká lè máa gbọ̀n jù.
Ara mi ń gbóná.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lákòó lábo máa
Ọkọ lọ́kọ.
Ẹ ṣe máa kọ́kọ́ lọlé lọ wẹ̀ wá ná.
farabalẹ̀.
Ẹ lára yín gbóná bí akẹ́ kọ́kọ́ lọlé kẹ́ lọ wẹ̀ wá.
Ẹ mọ bó ṣe ń gbéyàn sọ̀rọ̀ o.
Ó gọ̀.
Ìwọ gángan, mo tẹ́ lo ẹ̀fẹ̀ látara ìwọ gángan. Ó gan fẹnu rọra. Ṣé torí pé ó ti gbé síìtì fún ẹ?
Olórí ẹ̀ mànà fún mi wọ́n.
Olóore wọn ò tí fún mi iṣẹ́.
Nínú ọ́fíìsì mi. Gbogbo rádaràda yìí wá ṣojú mi nínú ọ́fíìsì mi.
Kẹ́ ṣáà má bínú.
Ìfẹ́ mi, báwo ni, kí ló ṣẹlẹ̀?
Mo okay.
Ọkọ ọ̀gá ilé.
Abíọ́lá. Mo rí mú re ètè sọnù. Abíọ́lá. Ṣé kíngò ni?
Kí ló ṣe mí?
Kíngò àtàrodo imú ẹ.
Hey, please.
Kíngò àtàrodo imú ẹ.
Jọ̀ọ́, ṣé mo lè bá ọkọ mi sọ̀rọ̀?
Ọkọ ẹ àbọ́kọ lọ́kọ.
Lady yìí ó wá sínú ọ́fíìsì mi, ẹni tó ń wá lélẹ̀, wọ́n náà wọ́n wáṣẹ́. Bó ṣe wọlé báyìí, ó rí picture ẹ̀ mẹ́rin, ó dẹ̀, ó sáré sọ bíbá ìdí ilé ẹ̀rù. I don't understand. Ó lóun mú ẹ̀rí, so mi ò fẹ́ believe wípé ẹjọ́ múra yín.
Olólùfẹ́ mi, dúró, máa ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n máa ṣàlàyé fún ẹ.
Abíọ́lá, èmi ni lady yìí o.
No, mo máa gbọ́ àlàyé ẹ̀ bọ́.
Jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná ká tó fàbọ̀sádìyẹ, jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Okay, nǹkan tó ń sọ ni pé o mọ lady yìí.
Mo mọ̀ ọ́ rí, àmọ́ jẹ́ kí n ṣàlàyé.
Okay.
Ìwọ jọ, kí ló bá débí?
Ìgbà tó fún wa lówó oúnjẹ ilé, mi ò ní wáṣẹ́, mi ò ní wáwọ́ ọ̀kan fi ṣàdá.
Ẹni bá gbọ́ ẹ nísìn, wọ́n á rò pé ìyàwó tó lọ́pọlọ, tó ní làákàyè, tó mọ̀ nǹkan tó ń ṣe ní ẹ́.
Mi ò ní wá. Ọkọ tí ò ní sẹ́ǹsì ni wọ́n náà.
Ìwà wèrè, ìwà wèrè tó ń wú káàkiri tí mo fi fi ẹ́ lẹ̀, ó tún ti bá débí.
Ta ló filẹ̀? Wo èkùrọ́ lọ́lọ́bọ̀ kú ẹ̀ wá.
Ó tún ti bá bí débí. Èkùrọ́ òṣìwò.
Bó jọrọ àjọ máa kú pọ̀, ta ló filẹ̀?
Ìwà títa ni tó bá fẹ́ kú lọ bá àwọn mọ̀lẹ́bí ẹ.
Ṣé mo sáì divorce paper kó mú wá?
Sórí ẹ ìyàwó mi,
Má bínú, sọ ọkọ tó ń jọ láti sọ nísìnyí pé ìyàwó ẹ̀ ní girl yìí.
ẹ ó ní àlàyé nínú, jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Like ẹ fẹ́ra yín abẹ́ tí. Ah.
Má bínú, má bínú pé mi ò sọ fún ẹ. Sórí arábìnrin yìí, òun ni wọ́n kọ́ fẹ́ kí n tó fẹ́ ẹ. Ṣó má bínú, jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí ná.
Kílẹ̀ tí ó gbogbo wáyé pé sí ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Ṣùgbọ́n torí ṣó òun gbọ́rọ̀ ọ̀dẹ̀ tó sọ lẹ́nu. Mo fún ẹ ní mílíọ̀nù 5 lóṣù 3 tó kọjá sẹ́yìn pé kó fi wá okòwò ṣe àti gbá àtọ́jú owó àti gbogbo ẹ̀ àárí kankan. Kó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Tó bá fún lówó kó yá sanwó iléèwé àwọn ọmọ. Bí lè ṣe wà yìí, ó tún purọ́ gbówó iléèwé àwọn ọmọ lọ́wọ́ mi.
But why am I just hearing this? Kílẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ilé báyìí?
Má bínú jọ̀ọ́.
Wọ́n ti fi ẹ́ sínú òkùnkùn ni.
Ìgbà tí mo rí pé wàhálà ẹ̀ pọ̀ tó fẹ́ pa mí dànù, tó fẹ́ kí n kú láìpẹ́ ọjọ́, tó dẹ̀ mo yẹ kúrò lé fún un. Mo mọ̀ pé ó yẹ kí n ti sọ fún ẹ tipẹ́tipẹ́ bó ṣe wà yìí. In fact, bá ibo ni wọ́n ti mọ̀?
Abíọ́lá,
Ọ̀rẹ́ mi ni ó lóun wá ṣẹ́nu sí nígbà kó máa bọ̀ ní iléeṣẹ́ mi pé kó máa wá.
Ṣé ìwọ náà dúró náà dúró náà, ìwọ náà wà lára àwọn tó ń tàn tó fi ń wà burúkú lé ọkọ, tó fi ń ṣe bí ẹni tí ò lọ́pọlọ pé bẹ́ẹ̀ni tí ayé ń ṣe.
Àtọ́ bíi ti báwo èmi ọkọ àwọn ọ̀gá, ẹ má bínú.
Ta lọ́kọ àwọn ọ̀gá?
àwa méjèèjì ni.
Ìyàwó mi, ó dà pé àlàáfíà jìnnà sí ẹ àbí?
Ó jìnnà sí ìwọ̀gàn àti mọ̀lẹ́bí ẹ̀.
Jọ, mo ń gbọ́ ẹ.
Ọ̀rẹ́ mi ni àjọṣe tán nílé ìwé gíga ni.
Ẹ ẹ
Ó dẹ̀ ti ṣe díẹ̀ tá a ti jọ ń bọ̀ rẹ̀ wà bọ̀. Kò sọ fún mi pé bóyá ọkọ òun kó owó òwò fóun òun jẹ́ran. Ó lóun wáṣẹ́ bí oṣù mélòó kan. Mo lọ pé ilé iṣẹ́ wa o, ààyè kan wà níbẹ̀ o, kí n bọ́gà mi sọ̀rọ̀.
wo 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 mi ò ráyè ẹjọ́, àbọ̀ wá bá nìyẹn.
Mo dẹ̀ ti bá wọn, ó dẹ̀ ní kí n mú wá.
Mi ò ráyè ẹjọ́. Sórí ìyàwó mi jọ, ìwọ ni máa bẹ̀ kó má bínú. Má bínú pé mi ò sọ gbogbo kíní fún ẹ tẹ́lẹ̀.
Bó ṣe wà yìí, èèyàn má bínú.
Ó bá mi lójijì gan.
Má jẹ́ kó bẹ́ẹ̀ lójijì, torí mi sì láyà ìyẹn tí mo fẹ́ ṣe o.
Kí idiot yìí wá sínú ọ́fíìsì mi kó máa pariwo lé mi lórí.
Má jẹ́ kó tì bá.
Má bínú, má bínú. Sórí ìwà burúkú tó ń wù yẹn ló jẹ́ ló ti èmi wá sọ́dọ̀ ẹ̀ tí mo fi fẹ́ ẹ. Torí ìwà burúkú ẹ̀ yìí ni mo ṣe dá iléeṣẹ́ yìí lẹ̀ tí mo fi ẹ́ ṣe olùdarí iléeṣẹ́ yìí. Torí bó ṣe wà yìí, gbọ́n nǹkan tí mo sọ, àìmọye ìgbà tí mo ti fún lówó, mo ti fún lówó oríṣiríṣi, bí kó ra gèlè, kó ra bàtà, kó máa lọ patí. Àwọn ọmọ tó ń sọ ìbèrè lọ́wọ́ ẹ̀ bóyá wọ́n tọ́jú wọn, béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ní àkókò láti wà pẹ̀lú àwọn ọmọ náà.
But the funny thing is, kí ló fi owó yẹn gan ṣe? Because owó yẹn ò hàn lára ẹ̀.
Ó sún mi, kò hàn lára ẹ̀.
Abíọ́lá, ẹlẹ́dàá mi máa parọ́ ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ náà ṣe sọ.
Ìwọ lẹ́lẹ́dàá ni, ìwọ lẹ́lẹ́dàá ni, ẹlẹ́dàá tó ti jẹ mọ́ ogun tipẹ́tipẹ́.
Ẹlẹ́dàá mi máa parọ́ ọmọ ẹ̀, ṣe parọ́ ọmọ mi. Ẹlẹ́dàá máa jẹ́ mọ́kú, máa jẹ́ mọ́kú,
Ah.
Má bóyá rí.
ẹlẹ́dàá máa jẹ́ mọ́kú.
Ah.
Ẹ ìyàwó mi, má bínú.
You ní láti mú.
Ó ń parọ́ mọ́ ẹlẹ́dàá mi, Abíọ́lá, ìwọ ni kò gbọ́, Abíọ́lá, ìwọ ni kò gbọ́, ń parọ́ mọ́ ẹlẹ́dàá mi.
Gbọ́, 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 gbọ́.
Ó fi mílíọ̀nù 5 lẹ̀. Ó jẹ́ bàbá láńlọ́ọ̀dù, ó jẹ́ ní 3 million kó tó di pé ó kó lọlé tuntun.
Èmi, èmi, èmi.
Inú ibẹ̀ ni mo ti yọ mílíọ̀nù 3 fún wọn. 2 million tó kù, ojoojúmọ́ làwọn mọ̀lẹ́bí ẹ̀ wá ń ké pé o ò tọ́jú àwọn. Ìyá àbúrò ẹ̀ mò ń fún lówó sùn, ìyá ẹ̀ mò ń fún lówó, kò sí ètò tọ́jú, ó kúrò nílé.
I think ó dà pé ọ̀rọ̀ yìí ti di family issue báyìí.
Ó wá ń parọ́ mọ́ ẹlẹ́dàá mi.
Ẹ máa ní
Dúró náà, dúró náà.
Nǹkan tó fẹ́ fojú mi rè lájú gbogbo ìyà tí mo jẹ pẹ̀lú ẹ̀. Lọ́jọ́ kò sí nǹkan tí mi ò ṣe tán nítorí ẹ̀. Ó wá fi mí lọ wá bá obìnrin àwọn ilé torí pé tí ń sọ òyìnbó òwe wọn ló sọ lẹ́ẹ̀kan yẹn náà. Torí pé tí ń sọ yẹn, ó fẹ́ máa fi búrẹ́dì pé mi lọ́wọ́ rẹ̀ jẹ. Èmi tí wá wá, mo gbọ́ tó sọ pé òun olùdarí ilé iṣẹ́, ó fi ṣe. Mo tún wá gbọ́ sọ lẹ́ẹ̀kan yẹn pé torí ẹ̀ ló ṣe fi ṣe olùdarí ilé iṣẹ́, ìyá ń jẹ mi àtàwọn ọmọ mẹ́ta lé, ó fi ṣe olùdarí ilé iṣẹ́. Ẹ jọ, ẹ fẹ́ ọ́fíìsì mi ràn mí.
Wo, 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 wo. Mo bá wẹ̀ dúró náà,
Ṣé mi ṣe báyìí?
Please don't spoil my chair o.
dúró náà. Jẹ́ kí n ṣàlàyé eléyìí tí ò yẹ. Púpọ̀ ni ò yẹ nú ọ̀rọ̀ yìí. Sórí bàbá landlord tí wọ́n sọ pé ó wá gbowó lé lọ́wọ́ ẹ̀ yẹn, ẹ́ mo mọ̀ sí. Torí ìwà burúkú ẹ̀ tó ń wò ni. For your information, jẹ́ kí n jẹ́ kó yé ẹ, ilé tẹ̀ ń gbé yẹn mo ti rà tipẹ́ lọ́wọ́ landlord.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ mọ irú èèyàn tó jẹ́.
Ẹ gbogbo nígbà mi sáyé gbogbo nígbà mi sáyé.
Tó bá yẹ pé nǹkan tẹ̀ wá ṣẹlẹ̀ sí ọ̀tá mi léni yìí, tó yẹ pé nǹkan ṣẹlẹ̀ sí ọ̀tá mi léni tọ́tá mi ò sí láyé mọ́, ṣé o ò ní tọ́jú àwọn ọmọ yẹn? It's just a little test for you. Wo, èmi tọ́jú àwọn ọmọ mi o. Èmi tọ́jú wọn. Jẹ́ kí n jẹ́ kó mọ̀, mo ti file fún divorce. In six months, in 6 months time, èmi àti ẹ á ní kankan ṣe officially mọ́.
Èmi kọ́ mo máa sáìn rẹ̀.
Jẹ́ kí n tẹ̀ tí wá ṣe àfikún fún ẹ. Sórí iléèwé táwọn ọmọ ń lọ yẹn, lẹ́yìn táàmù yìí, mo ti sanwó sí iléèwé mi. Ìyà ò jẹ àwọn ọmọ mi, ìwọ ló ń fìyà jẹra ẹ. Ìwọ tó rí ẹ ò pé, tó ń sọ nǹkan tó rí ẹ fẹ́ gbà fún ẹ, ìwọ ló ń fìyà jẹra ẹ.
Ẹni ìpanu lé.
Ẹ ṣó mọ jọ ẹ wo ọ̀gbẹ́ni, ìwọ ló mọ bóyá débí, ìwọ náà ni kò ṣàtìlọ ẹ padà.
Òkú bàbá léèyàn tó bá kó mi kúrò ní.
Mi ò fẹ́ rí bímọ o.
Níbi mo máa kú sí.
Mi ò tó bá mọ̀ kó fẹ́ fi iṣẹ́ ẹ ṣeré. Tó bá mọ̀ kó fẹ́ fi iṣẹ́ ẹ ṣeré, ẹ bẹ́ ṣe ń lọ mọ́ra yín yẹn náà dáa, o lè kúkú fẹ́ ṣàánú ẹ̀ kò lọ́mọ wọn ẹ̀kẹ́ ẹ̀yin lẹ́jọ́ mọ́ bí tẹ́sí pàdé.
Àkókò lọ́mú mi.
Ẹ máa kó rádaràdà yín lọ. Mi ò fẹ́ rí ẹ nínú iléeṣẹ́ yìí mọ́. Tó bá ti mọ̀ pé bóyá wà yìí, kó sì máa dúró sí ìbà yìí, mo máa fáyà ẹ̀.
Rárá, èmi tí ń ṣe abílẹ̀, mi ń ṣe adélébọ̀.
O ṣe adélébọ̀ àbí?
Mi ń ṣe adélébọ̀, mi ń ṣe iṣẹ́ yìí.
Ó yá, ẹ kóra yín kúrò.
Ó yá, ah.
Fi mí sílẹ̀!
Ìyàwó mi jọ máa.
Fi mí sílẹ̀! Ẹ jọ̀ọ́, kí lọkùnrin fẹ́ gangan? Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ tá a máa mú mi sùn tá à ní rí nǹkan kan jẹ. Ó wá fi mí sílẹ̀, ó ní mi hùwà burúkú. Mo mọ̀ tẹ́lẹ̀ pé ilé olórogún ogun ni o. Mi ò dẹ̀ gbàdúrà láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé mi. Bọ̀ tẹ́lẹ̀ ti dé sílẹ̀. Nǹkan tó bá ti ṣe fún ìkíní ló gbọ́dọ̀ ṣe fún kejì. Bó ṣe ti fún lọ́fíìsì kó bẹ́mi náà wá ti tèmi. Ṣé wá rí divorce yẹn? Ẹ̀gbọ́n ó ní sign ẹ̀. Ṣé kí n sign? Ṣé kí n sign? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ṣé kí n sign?
Hope you enjoyed that video. Make sure to like, share, subscribe, and turn on post notification. Bye.